Bàbá Alálùdé, ẹ̀ ṣe dáadáa o. Ah, no, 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 ẹ̀ ṣe dáadáa. Màá play video yẹn fún yín kí gbogbo wa ó jọ gbọ́ bọ̀. Mo fẹ́ analyse àwọn nǹkan kan. Ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá ń ba lọ́wọ́ ọrú àwọn ọmọ kékeré báyìí, irú yín ló yẹ kẹ́ mọ́ caution wa. Automatically, everything you did, you guys did, gbogbo ẹ̀yin àgbà àyàtẹ́fẹ́, ẹ wo wọ́n tọ́ mi lélẹ̀ Yorùbá tí mo dẹ̀ jọmọ Yorùbá àtàtà ni o. N tí n bá sọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ jáde, wàláhì, ó máa burú púpọ̀ táwọn èèyàn mọ̀ wípé, ah, ságbàlagbà kọ́ ló ń sọ̀rọ̀ sí ni. Automatically, you did everything for your own selfishness. Wọ́n tún wá fẹ́ sípè ń bẹ̀ yẹn, tún sọ pé gbogbo àwọn tó wà nídìí táwọn ò ṣe rówó gbà. Automatically, you are doing this just for your own interest, just for your own selfishness, not because of any country. Ẹ já gbọ́n tí bàbá sọ bẹ́ẹ̀.
Oṣù 1 àtọ̀sẹ̀ 3 la lò níbi campaign yẹn. Àwọn abínúkú ẹni, 10,000 ló ń fún wa lówó oúnjẹ lójoojúmọ́. Ó yẹ kó jù bẹ́ẹ̀ lọ for campaign opportunity o, but wọ́n decide pé 10,000 yẹn, àwọn youth tó máa wà ń bẹ wá decide pé ó dáa ká máa dá 10,000 yẹn léèdè, everybody máa kó owó yẹn. Nígbà tí wọ́n rí pa àti ńláwó yẹn, wọ́n kọ break owó yẹn ni. Owó yẹn bá dín lọ́jọ́ 2 3. Ìbílẹ̀ àwọn olórí burúkú ibẹ̀ nípàdé ìpàdé òsì tí ò jẹ́ amẹ́ni alága àṣẹ tọ́ sí ibẹ̀ ló ti wáyé. Àwa ṣe gbogbo iṣẹ́ yẹn náà tán, kọ́bọ̀ àrígbà. Tá a bá ṣépè fún wọn, wọn ò ní bọ́nú ẹ̀ tán máa fi kú. A campaign fún Sanwó-Olú.
Ẹ campaign fún Sanwó-Olú.
A campaign fún Tinubu. Dìsín bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, ìkọ́bọ̀ àrígbà. Ṣó wá dáa nígbèsí ayé ẹyọ kan tá a wá lò yìí? Àwọn MC dẹ̀ ló pè wá.
Bẹ́ẹ̀ ni, agbọ́n pa yín gbà yín náà.
Ta lọ sí camp.
Ṣé MC ò wá settle yín ni?
Àwa tó promise gangan, èmi àtàlápìn ni ó promise wa gangan pé níta bá fẹ́ ká béèrè, á béèrè nǹkan tá a fẹ́. Ó pe ẹnìkan, ó pè wá bá wa, ó ní lágbájá, wọ́n máa wá bá wa ní Thursday kí tó máa ń ṣe gbá, tó máa ń ṣàwo, wọ́n máa fún wa lówó. Títí dèní ni mò ń sọ fún yín, àrí kọ́bọ̀ gbà o. In vain. Iṣẹ́ yẹn kò ní lọ bẹ́ẹ̀ o. Òfófó ní pẹ̀rú, èpè ní polè, ilẹ̀ dídà ní pọ̀ rẹ̀, alájọbí ní ìpayè kan tó bá ṣe bí. Gbogbo àwọn tí wọ́n bá wà ń díẹ̀ tá a fi rówó gbà, tá a dẹ̀ ṣiṣẹ́ oṣù 1 àtọ̀sẹ̀ 3 fún Tinubu àti Sanwó-Olú, tá a fi rówó gbà yẹn, gbogbo àwọn tó bá wà ń díẹ̀, wọn ò ní jèrè ìgbésí ayé wọn.
So kí n má fọ̀rọ̀ yẹn gùn, ìbéèrè tèmi kọ́kọ́ fẹ́ bí bàbá Lálùdé, èwo gangan ló ń dùn yín bẹ́ẹ̀? Ṣé owó tẹ́ ẹ̀ rí gbà ni ló dùn yín ni, àbí bílù ṣe padà yí bìrì, bílù ṣe padà rí? Ẹ tí understand, ẹ ṣàlàyé fún ẹ, jẹ́ ká mọ tó ń dùn inú nínú méjèèjì, torí pé tẹ́ ń sẹ́ yìí kò, èmi ò tí understand ẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì ni pé, kí ni ìyàtọ̀ nínú tẹ́ ẹ ṣe yìí, ẹ tí understand, àti ẹ má dìbò kẹ́ ẹ gbowó, ẹ má gbowó dìbò? Kí ni ẹ sọ fún wa, ẹ sọ fún gbogbo ọmọ Nàìjíríà ìyàtọ̀ nínú tẹ́ ẹ ṣe yìí àti ẹ má dìbò ṣe bẹ́ẹ̀, ẹ má dìbò gbowó? Ẹ ṣàlàyé fún wa, because you are canvassing people that, ah, ẹ dìbò fún lágbájá o, ẹ dìbò fún tàmẹ̀dò, ẹ má gbowó kẹ́ ẹ dìbò, ẹ dìbò fún wọn láti inú ìfẹ́ yín ni o. Whereas ẹ̀yin tẹ́ ń pariwo yẹn, ẹ̀yin tẹ́ ń advise àwọn èèyàn yẹn, ẹ̀yin ti ní commission, ẹ̀yin ti ní tẹ́ ń expect. Ẹ ti understand, ẹ ṣàlàyé fún wa ìyàtọ̀ tó wà láàrin tẹ́ ẹ ṣe yìí. Ẹ ti understand, ẹgbọ́n tán sọ bẹ́ẹ̀ pé ṣé MC ò settle wọn ni? Ẹ̀yin expect settlement, ẹ dẹ̀ ń canvas àwọn èèyàn pé ókè o, ẹ ń tẹ́ ń sọ jáde kò ń ṣe pé ń tẹ́yìn mọ̀ pé, ah, no, ẹni ilé ṣèlú, ẹni ilé handle rẹ̀ tí ó dẹ̀ wà perfectly. Ah, ẹ dájú o. Ẹ lè bá mi dá ìbéèrè méjèèjì papọ̀, torí ẹ tún jáde sí public, ẹ tún wá ń sọ, ẹ wá analyse. Nínú analysis yín bí báyìí, mo dẹ̀ mọ̀ pé n tó dùn yín jù ó ní owó àti promises tó ti promise yín tó padà já kòtò. Tí ò bá ṣe yẹn ni, you don't care. Ẹ̀gbọ́n tí bàbá ń sọ wípé gbogbo àwọn tó wà, àwọn ṣiṣẹ́. Automatically, you are doing, ẹ ti mú kíní ìbí ẹni pẹ́ ń ṣe iṣẹ́ ni. It's not like you care for any country. Gbogbo ẹ̀yin Nollywood actors, actresses, gbogbo yín jáde, ẹ̀ ń sọ pé ẹ ṣe iṣẹ́ yẹn fún bóyá bíi oṣù 1 àti bí ọ̀sẹ̀ 3. You want to work for your money. You don't care the consequences of the leader you are imposing on people, on your lovers. You don't care. Kò sí tó kàn yín pé bóyá ẹni tẹ́ tiẹ̀ ń campaign fún yìí o, bóyá at least ẹni tẹ́ mọ̀ pé ó kájú ẹ̀ ń tòótọ́. We shout now, a pariwo fún yín gbà yẹn, but all of you, because of your selfishness, because of your self-interest, gbogbo yín pátá ẹ bẹ̀rẹ̀ sí ní pariwo ìdí bẹ̀bẹ̀rẹ̀, ìdí kìíní, ìdí gan lébè, ilẹ̀kẹ̀ oúnjẹ káfí ilẹ̀kẹ̀ sídi. Tó tiẹ̀ wá burú jù ni pé gbogbo àwọn tó bá jáde ń gbà yẹn pé ẹ jẹ́ àrò kìíní dáadáa o, gbogbo yẹn bá máa jáde, ẹ máa takò wọ́n.
Ẹ bẹ̀rẹ̀ sí ní máa fún wọn lépè. Ẹ ṣé wọ̀ yìí jọmọ Yorùbá sá? Ṣé wọ̀ yìí ọmọ àlè ni ọ́? Ọmọ kìnnì kan ni ẹ́. Ìyẹn àwọn ò sì mọ̀ pé you people are working for your money. You people are working for your own self-interest, selfishness. Ẹ wá ṣe ń sìn, ẹ wá ọ̀rọ̀ tẹ́tí ẹ wá sọ last yẹn, èpè tẹ́tí ẹ wá ṣẹ́ last yẹn ló tiẹ̀ wá dùn mí. Gbogbo àwọn tó wà nídìí tẹ́ fi títẹ̀ fi rí owó iṣẹ́ tẹ́ ẹ ṣe gbà. Ah, ah, lẹ́nu àgbàlagbà. Ẹ bá mi share video yẹn dáadáa. This is just so irritating. Automatically you just work. It's not like you even love this country. None of you even love this country. Gbogbo yín wá ń sunkún kiri gbogbo social media ń sìn. Tí ó bá ṣe pé àwa tó jẹ́ pé àwa tá ń jáde fún yín tó jẹ́ ọmọ Yorùbá tàtà, wọ́n mọ̀ gbé yín ṣépè gidi ni, because n tẹ put wa sí, what you put us in is, in fact, ó ju tẹ́rù, ó ju torí wá lè rù lọ. Nigerians á ní láti yára wa lọ́pọlọ. Ẹ lágbájá, ẹ fans mi ni, tàmẹ̀dù fans mi ni. See, you do, these people, they don't care about us. Ò bá kú kó kú dànù. Tọwọ́ tí wọ́n bá ti pé, tọwọ́ ṣẹ́ tí wọ́n bá ti pé, kò kàn wọ́n mọ́. We need to thank you very much.